Ajé akéwì òde mo tún débi ìṣe mi ó járe. Ìyẹ̀rù ọmọ ọlọ́fà májọ ọmọ abíṣujú ó kọ. Tànà òjọ́ tòní ojoojúmọ́ lọ́gbọ́n orí lé kan sí. Ó dáná ẹ bá ń gbági mọ́lù fọ́mọ láàbá. Ó ṣeun ṣeun onílù yóò káre àlùlà fọ́mọ aláyàn ẹjọ́ mi àlọ́ ní mẹ̀lọ́mẹ̀lọ́. Wàhídì Abíọ́dún ọmọláàfá òní ní ìṣe ọjọ́ ìbí ó járe ajẹ́ bí idán babaláwo ni òun gangan gangan ló gbẹ́yìn kùlé mọ́ yóò dùn tó wù. Ilẹ̀ ọmọláàfá okú ayọjọ́ ìbí ó járe àjọ ṣàmọ́dún igba ọdún ọdún kan ní òní kánjúkú òní sílẹ̀tẹ̀ ọmọ aráyé wà níjàlè kan pé wọ́n ni ọdọọdún ní sápẹ́rúwé ọdọọdún lè ru à ń wà ọdọọdún ló sì máa bẹ. Ilẹ̀ olówó orí ọkọ Ọpẹ́yẹmí Àbíkẹ́ aya eré lọ́ọ̀dẹ ọkọ ọmọláàfá awore ló ṣe kì í ṣẹgbẹ́ òṣìkà. Wọ́n ìgbẹ̀yìn ni ọmọ ojorú ilé ọmọ ṣíkìtì ọmọ arògbà ọmọ ajáwé lọ́ba lórí ọmọ ẹ̀ṣọ́ ìjòyè mẹ́kun járe ọmọ ẹkùn tí ń fi torítorí ọmọ ẹkùn tí ń fi tìrùtìrù ìran bàbá yín ní jámọ́lẹ́yìn ẹkùn tí kì í pani jẹ. Ọmọ láàfá okú ayọjọ́ ìbí bó ti ń fẹ́ ni ó máa rí àṣèyí ṣàmọ́dún ire.